Aláròye máa wí o.
Èyí lẹ́sẹ̀ tí àwọn aṣòfin Rivers kà sí Fubara lẹ́sẹ̀ tí wọ́n fi fẹ́ẹ́ yọ ọ́. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers tún ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ mi-ín lákọ̀tun láti yọ Siminalayi Fubara nípò gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Ìgbésẹ̀ yìí làwọn aṣòfin ọ̀hún tún rawọ́ lé lásìkò ìjókòó wọn tó wáyé lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 8 oṣù kínní ọdún 2026 yìí, lábẹ́ ìdarí olórí wọn Martins Amaewhule. Olórí àwọn ọmọ ilé tó pọ̀ jù lọ, Major Jack, ló kọ́kọ́ dìde tó sì dábàá yíyẹ àga mọ́ Fubara nídìí lórí àwọn ẹ̀sùn bíi méje tó kà sí i lẹ́sẹ̀. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Gómìnà Fubara ní wíwó ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers, níná owó ètò ìṣúná láì gba ìbuwọ́lù àwọn aṣòfin, kíkọ̀ láti tẹ̀lé àṣẹ tó wá láti ilé-ẹjọ́ tó ga jù lọ lórí fífún àwọn ilé-ìgbìmọ̀ asòfin lómìnira nínú ètò ìṣúná wọn, níná owó àwọn ará ìlú ní ìná àpà àti lọ́nà tó lòdì sí òfin, ṣíṣe owó ìlú báṣubàṣu, yíyan àwọn èèyàn sípò láì lọ́wọ́ àyẹ̀wò àwọn aṣòfin nínú, gbígbé ẹsẹ̀ lé owó oṣù ẹni tó jẹ́ akọ̀wé ilé Emeka Amadi pẹ̀lú bó ṣe kọ̀ tí kò yọ̀ǹda owó tó tún jẹ́ ti ilé-ìgbìmọ̀ asòfin fún wọn. Ọ̀nàrẹ́bù Jack tó ń ṣojú àwọn èèyàn ẹkùn Akuku-Toru kìíní ka àwọn ẹ̀sùn náà jáde lọ́kọ̀ọ̀kan kó tóó dábàá yíyọ Fubara kúrò nípò lórí àwọn àṣemáṣe náà. Lẹ́yìn tó dábàá yìí tán ni ló gbé e lọ síwájú Amaewhule tó jẹ́ olórí wọn fún ìbuwọ́lù. Nígbà tó ń fèsì lórí àbá ọ̀hún, Ọ̀nàrẹ́bù Amaewhule ní òun ti tẹ́wọ́ gba ìwé ẹ̀sùn náà tí òun sì ṣetán láti fi ṣọwọ́ sí Ọlọ́lá jùlọ Siminalayi Fubara ní ìbámu pẹ̀lú ìwé òfin tọdún 1999. Bí wọ́n ṣe ń parí ètò tí gómìnà tán lẹ́ni tó jẹ́ igbákejì olórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ tó pọ̀ jù lọ, ìyẹn Ọ̀nàrẹ́bù Somiari Stewart, tún dìde pẹ̀lú àbá tuntun nínú èyí tó ti ní kí wọ́n yẹ àga mọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀jọ̀gbọ́n Odu Ngozi, lórí àwọn ẹ̀sùn kan tó fi kàn án. Obìnrin tó ń ṣojú àwọn èèyàn ẹkùn Òkìrìkà yìí ní òun àtàwọn aṣòfin 26 tí wọ́n buwọ́ lu ìwé ẹ̀sùn náà ń fẹ́ kí Gómìnà Fubara àti abilékọ Odu fi ipò wọn sílẹ̀ nítorí bí ìgbín bá fà, ó yẹ kí ìkarahun rẹ̀ tẹ̀lé ni. Àwọn ẹ̀sùn tí aṣòfin ọ̀hún kà sí igbákejì gómìnà lẹ́sẹ̀ ní níná owó ìlú lọ́nà tí kò bófin mu, kíkọ̀ láti fáwọn aṣòfin láàyè kí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí ìwé òfin ọdún 1999 ṣe fún wọn lágbára àti gbígbìmọ̀-pọ̀ yan àwọn tí kò yẹ sípò láì gba ọ̀dọ̀ àwọn aṣòfin kọjá. Ohun táláròyé gbọ́ ni wípé ṣe làwọn aṣòfin náà pa ìsinmi tí wọ́n wà lọ́wọ́ tì tí wọ́n sì sáré pé ìpàdé pàjáwìrì lórí bí wọn yóò ṣe yọ gómìnà àti igbákejì rẹ̀. Àwọn aṣòfin ọ̀hún ti kọ́kọ́ ń retí Fubara kó wáá gbé àbá ètò ìṣúná ọdún 2026 yìí kalẹ̀ níwájú wọn fún ìbuwọ́lù, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti tẹ̀ síwájú nínú rẹ̀ pẹ̀lú èròǹgbà wípé ó dẹ́yìn ìgbà tí àwọn bá lé ọkùnrin náà lọ tán kí àwọn tó lè máa ronú lórí ọ̀rọ̀ ètò ìṣúná. Amaewhule tó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin ọ̀hún tún sọ nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn kan lẹ́yìn tí wọ́n parí ìjókòó wọn lọ́jọ́ náà pé àwọn èèyàn ìpínlẹ̀ Rivers yóò jẹ́ àǹfààní fún jùlọ lọ́jọ́ iwájú tí àwọn bá fi lè yọ Gómìnà Fubara. Ó ní ó yẹ káwọn èèyàn béèrè lọ́wọ́ gómìnà ohun tó ń dí i lọ́wọ́ tí kò fi tí ì gbé àbá ètò ìṣúná tọdún 2026 wá síwájú àwọn aṣòfin fún ìbuwọ́lù. Amaewhule ní Fubara àti Odu tó jẹ́ igbákejì rẹ̀ nìkan ni wọn kò tí ì gbé àbá ètò ìṣúná wọn kalẹ̀ nínú gbogbo àwọn gómìnà tó ń ṣàkóso àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà pátá. Ó ní inú ewu ńlá ní ìjọba democracy wà tí àwọn ń wòran tí àwọn sì ń fààyè gba ọ̀gá àti ọmọọṣẹ́ náà kí wọ́n tẹ̀síwájú nínú ìwà tí kò bófin mu tí wọ́n ń hù yìí. Ó wáá fi kún un wípé àwọn ará ìlú ni yóò fara gbá jùlọ nínú ìwà náà nítorí kò sóhun tó dí àwọn méjèèjì lọ́wọ́, ṣe ni wọ́n ń ná owó lọ bó ṣe wù wọ́n. Lẹ́yìn tí wọ́n parí gbogbo ètò tán, Ọ̀nàrẹ́bù Jack yìí kan náà ló dábàá mímú ìjókòó ọjọ́ náà wá sópin tí igbákejì rẹ̀ Somiari Stewart sì kín àbá yìí lẹ́yìn.
Kí Amaewhule tó jẹ́ olórí wọn tó fàṣẹ sí wípé àwọn ti sún ìpàdé míì sí ọjọ́ 15 oṣù kínní yìí. Èyí ni yóò jẹ́ ìgbà kẹta táwọn aṣòfin ìpínlẹ̀ Rivers ń gbé ìgbésẹ̀ lórí bí wọn yóò ṣe yọ gómìnà Fubara nípò nítorí èdè àìyedè gbogbo ìgbà tó ń wáyé láàrin òun àti mínísítà fún olú ìlú ilẹ̀ Nàìjíríà Nyesom Wike tó jẹ́ ọ̀gá rẹ̀. Inú oṣù kẹwàá ọdún 2023 ni wọ́n kọ́kọ́ gbìyànjú rẹ̀ kí Ààrẹ Bọ́lá Tinubu tó dá sí i, tó sì ká àwọn aṣòfin náà lọ́wọ́ kò lórí ìgbésẹ̀ wọn. Lẹ́yìn tí ààrẹ ti bá wọn yanjú rẹ̀, tí Wike àti Fubara sì jọ kọwọ́ bọ̀wé àdéhùn nínú oṣù kejìlá ọdún 2023 làwọn aṣòfin ọ̀hún tó kéde èròǹgbà wọn wípé àwọn ti fa ìwé ẹ̀sùn tí àwọn fi kan Fubara ya. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ohun tó bá àdéhùn àkọ́kọ́ tí wọ́n ṣe jẹ́ ní agbára tí àwọn aṣòfin gbà lọ́wọ́ gómìnà tí wọ́n sì kọ̀ jálẹ̀ fún un láti yan adelé alága fún àwọn ìjọba ìbílẹ̀ gbogbo tó wà nípìnlẹ̀ Rivers. Nínú oṣù kẹta ọdún tó kọjá yìí làwọn ọmọ ilé-ìgbìmọ̀ ọ̀hún tún ṣí ìwé ìrántí kan yíyọ Fubara nípò. Ọ̀rọ̀ ọ̀hún sì le tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ nígbà náà tí ààrẹ Tinubu fi kéde ìjọba ìlú ò fararọ nípìnlẹ̀ Rivers. Ààrẹ fi kún àṣẹ tó pa nígbà náà wípé kí gómìnà Fubara, igbákejì rẹ̀ àti gbogbo àwọn aṣòfin lọ́ọ́ jókòó sílé wọn fún odidi oṣù 6 gbáko. Ṣe làwọn èèyàn rò wípé ìjà ti dópin tí ogun sì ti ṣẹ́ nígbà tí Fubara àtàwọn tí wọ́n jáwé gbélé rẹ̀ fún yóò fi padà sípò wọn nínú oṣù kẹsàn-án ọdún 2025, àmọ́ tó jẹ́ wípé kàkà kéwé àgbọ̀n ó rọ̀, pípele ló tún ń pele sí i. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.